Great Nigerian youth and the greatest Gbogbo, the greatest Baba, and Kulu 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 Kulu. Well, first, ẹ máa fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, torí ìjọba nìkan wọn ò lè dá n tó wà nílẹ̀, wọn ò lè dá ṣe. Fífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo wa ó ní ó gbé wa débi tí a dé yìí. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ mo rí tí ẹnìkan tí ó ń pe PDP, mo rí ọ̀rẹ́ mi former speaker ń bì, APC lòún wà. So ohun tó wà nílẹ̀ yìí ó ju ọ̀rọ̀ party lọ. It is nothing to be politicized. And it is also nothing to be ethnicized. Kò ń ṣe Yorùbá, Hausa àti Igbo. I met him when I joined the protest myself tí mo wá address wọn. The next person tó wà níwájú yín, you don't know whether bóyá Yorùbá ni o, bóyá Igbo ni o, bóyá Hausa ni o, but everybody ló wà united pé we want a better country and a better state. Well, and also I must quickly add, the next person to you, kò sẹ́ni tó béèrè religion ẹ̀, àmọ́ bóyá Christian ni àbí Mùsùlùmí àbí ẹlẹ́sìn ìbílẹ̀. We're all united for a single cause. Well, it is your government. You put this government in place. So we have to listen to you. And somebody, I believe, is the Honorable Commissioner for Youth and Sports. Ìgbà tó ń sọ̀rọ̀, ó ní pé the states that you're presiding over, like your kingdom and all of that. No. We're here to serve the people. Ìránṣẹ́ yín la jẹ́. Because we came, we begged. We came to you, we begged you to give us the opportunity to serve you. So we're here to serve you. I've listened to the End SARS protesters' representative, and I've also listened to the representative of artisans, the Okada riders, the youth, the Micra operatives. One thing that came out of all the presentations I make on pé government will come and go, but our state will remain. Whether ẹ lò ọdún 4 o, ẹ lò ọdún 8 o, ìjọ kan ìjọ kan ni iye ọdún yẹn náà kù ìjọ kan. So I will say pé It is not how long, but how well. What can we do to ensure pé state wa, agbègbè wa, à ń ṣe nǹkan tó tọ́ àti n tó yẹ? Let me say this o, EndSARS protest a rí for bóyá a week or two. There are certain places in this country that that is their normal way of life. Yes. So the peace, security, and the opportunity to go about our business activities to enjoy, we must protect it. We must protect it. And that is why I've called this meeting. Yesterday, we met with the traditional rulers, pẹ̀lú àwọn heads of security agencies. But ǹjẹ́ àwọn traditional rulers wọ́n lè dá nǹkan kan ṣe lẹ́yìn gbogbo ẹ̀yin tí mo rí níbí? Yeah, if the traditional rulers, like they promised us yesterday, if they have bought into the programs àti bí a ṣe fẹ́ tackle challenges tó wà níwájú wa, we need you, the artisans, the Okada riders, the micro riders, micro operatives, the youths, even the End SARS protesters. We all have to come together and protect our state. So that is why I call this meeting to also seek your buy-in, to have you take ownership of the policies that we're rolling out, and to also make you a part of that process. I'll mention a few things that we have done. I mentioned it yesterday to the traditional rulers, the Kabiyesi's. We have set up an initial 500 million naira fund for the victims, not only of End SARS, because go to the End SARS, àwọn kan lóyún ó wà brutalized, just like the Akomoran bí wọ́n ṣe sọ. Àwọn tó wà brutalized ló lead sí End SARS. So we set up the platform to take in complaints. So far, about 46 people ni wọ́n ti make use platform yẹn. The idea of the platform ni pé tá bá eventually set up the judicial panel of inquiry, they have something to work with. We will just hand things over to them and then they can move quickly. I don't want to give them 6 months. I don't want to give them 1 year, because this is a problem that we have to solve, and we have to solve very quickly. So any victims, anybody tó bá jẹ́ victims, encourage them to use this platform, and within this week, at the latest on Monday, the judicial panel of inquiry will be in place. So gbogbo Representatives, ẹ̀yin tẹ́ wá ń bí, ẹ fi ẹnìkọ̀ọ̀kan sílẹ̀ tí wọ́n á jẹ́ member that judicial panel of inquiry. So, the chairman Northwest tí ó sọ̀rọ̀, mo rí pé ń pàtẹ́wọ́ fún pé kó máa lọ lẹ́ẹ̀kan. Okay, mo gbà pé it's an audio chairman, audio chairman ni. Ẹ mọ̀ wípé local government election ti fẹ́ bẹ̀rẹ̀, so àwọn kan máa ṣe campaign. What you are telling me pé tó bá fẹ́ ṣe campaign, tó bá fẹ́ wọlé, you should stop being an audio chairman. So this 500 million, a fẹ́ kó jẹ́ audio 500 million la ṣe sọ pé representatives yín will be part of it and you will know the people that are being compensated. And we also have 500 million naira to stimulate ideas from the youth. Yeah, just like the representative of the youth mentioned, the demographics ó show pé àwọn ọ̀dọ́ ló pọ̀ jù, and they are agile. Some of them are well read, and we're missing the opportunity. When I was campaigning, I asked the people, the youths, look, when I see our able-bodied youths, what do they think I see? I'm not seeing needy individuals, but I am seeing potential that if we unleash it, it will take us to somewhere better. And that is what this government stands for. We have to engage our youth. We've had a few programs on the agribusiness side. So we need, well, àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní kan ṣe o, kí n sọ tòótọ́ fún yín. Wọn ò ready àti wà productive. But I have good news, even for you and for them. Àdúgbò tèmi ti dàgbà ní Ìbàdàn bí is not more than maybe 3 kilometers from ibi tá a dúró sí, Ìsàlẹ̀ Àfáà ni. As soon as, of course, we all thought we were limited in what we can achieve. But as soon as one of us got admitted into a federal government college, tó dé after one year, tó bẹ̀rẹ̀ sí ní sọ pé ó máa ń lọ sí yunifásitì ń tóun nìyẹn. Then the rest of us also thought, yes, we can do it. So as many tó bá ti key into the program that we have, you cannot predict how many of the other youths tẹ́ rò wípé they are no good ni wọ́n á key into that same program.
And as we're expanding our economy, a lot more people will be taken from poverty to prosperity. So mo fẹ́ bẹ̀ gbogbo wa ní, like the representative of Okada riders, yes, I'm aware of all the issues and all the challenges ta ní, but one way to look at it and to solve those problems ni pé we must know ourselves. And that is the only way tó fi jẹ́ pé tí àwọn ọlọ́pàá bá rí ẹ̀tọ́ ní nǹkan kan ṣẹlẹ̀ níbì kan, they will go and carry the Okada riders níbẹ̀. But if everybody is registered, tá a dẹ̀ lè verify, if they stop you any time of day or night, you give them your number and they can tell you instantly that this is who this individual is. Yes, we've made the plans. We have all of this together. We only need your cooperation. We need your cooperation to have that done. And once it is done, your request to have tax clearance certificate, I will ensure that happens. So gbogbo owó tó bá ń gbà lọ́wọ́ yín, it will be recorded and the government will acknowledge it. And I will need to also tell you that tẹ́ bá lọ sí gate, we're making à ń ṣe project kan bẹ̀, shade fún àwọn ọ̀kadà ni. Di àwọn tó ń wa Micra, àwọn ọlọ́kadà. Ẹni owó tá a bá gbà lọ́wọ́ yín, I promise we will account for it and we will plow it back to make things better for you. And that is why a sọ pé ní gate o, let us do a pilot project ká ṣe weather shade fún àwọn ọlọ́kadà. I'm sure the project is going to be completed very soon, maybe in a few weeks' time. So once we have ourselves organized, then the rest we can, our problem is half solved. The youth, you ask for sense of belonging. I already addressed that. So the 500 million for youth also, you will be a part of the people that will monitor the disbursements. Representative our micro operatives, ẹni ẹ̀ẹ̀mejì lẹ́ ń gba hackney permit. And what I will say is I will ask the relevant ministry, they will have a meeting arranged. I'll be there personally, and then we'll resolve that issue. So finally, ìlú tí kò bá sí òfin, bàbá tí wọ́n jẹ́ representative àwọn micro operatives, ẹni ẹ máa ń dẹ́ṣẹ̀, ẹ reduce ẹ̀ṣẹ̀ tẹ́ máa ń dá ni o. But tí challenges bá wà, I am prepared to give a general amnesty fún gbogbo àwọn tó bá ti dẹ́ṣẹ̀ nínú yín, tí wọ́n ní kó san fine, tí wọ́n ní kó san. I'm prepared to give a general amnesty for today. Ẹ gbogbo ẹ̀ṣẹ̀ wọn, they will wipe it off today.
Ṣùgbọ́n kí ẹ wá lọ bára yín sọ̀rọ̀ pé látọ̀la lọ kí wọ́n reduce ẹ̀ṣẹ̀ tí wọ́n máa dá o. So after this, ẹ tí ìbẹ̀rẹ̀ ẹ lọ wax record ní ṣe lè rí nǹkan tí Táyé Currency ṣe. So tẹ́ bá ti wax record bá patronize yín. Well, Great Akomoran. Encoder ló wà bí àwọn decoder ló wà lókè ń bẹ̀ yẹn. Finally, mo fẹ́ bẹ̀ yín ni. Ìlú tí kò bá sí àwọn agbófinró, ìlú náà move towards anarchy ni. So, our police will come back, and they will come back now. Yeah, listening to someone mention something about police reform, pé ẹ fẹ́ state police. Well, that's a constitutional issue. We are putting that request forward. The members of our State Assembly, 1B, the speaker is here. Oyo State alone kò lè dá ṣe reform yẹn. But if there are enough states in Nigeria tí wọ́n fẹ́ reform yẹn, it will happen. But while we're waiting for that, Oyo State has passed a law fún Àmọ̀tẹ́kùn. And Àmọ̀tẹ́kùn, we've gone far. The recruitment, only yesterday I signed off for them to immediately recruit 1,500 personnel. They've conducted interviews, and I'm sure those personnel will start their training by the 1st of November. And we will have the passing out for them about the 15th of November. And I give you the assurance, we have 351 wards near Oyo State. You will see an Amotekun operative in all the wards toward Oyo State. They will work hand in hand with the police authority, but they will also report to me directly. And I will take responsibility for their actions. So tí ẹni Àmọ̀tẹ́kùn operative tí wọ́n bá ṣe tí ò dá ní any corner of Oyo State, hold me accountable and responsible. So I want you all to go back and let the people know, support our traditional rulers, let the people know that Both the police àti àwọn aráàlú, we have to come together, work together, and build a better society together. Thank you, and God bless you.